Still on justice for Mohbad, my people, story don burst o. Wunmi cannot escape this. Exactly everything wey happen on Monday wey Mohbad kpai don finally surface for inside this very update wey una wan hear so. My people, things and things really happen on that particular day. Before they come talk say na on Tuesday Mohbad kpai. My people, I no wan talk too much. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Riki, and me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Wọ́n fẹ́ wò ó tí wọ́n fi announce ẹ̀ ní Monday yẹn, wọ́n fẹ́ wò bóyá ó ti kú fínfín, wọ́n fẹ́ wò bóyá ó ti kú tán yányán, torí àìmọye nǹkan míì tó ti ṣẹlẹ̀ sí ọmọ yẹn tó yẹ kó ti kú tí ò kú. Wọ́n náà ti nà rí gan pé ọjọ́ 3 kò lè dìde, tí ò lè mí. Inú fi máa ní bó ṣe máa ń dákú nù, bó ṣe máa ń dákú nìyẹn, ń tán sọnù, bó ṣe máa ń dákú nù, because ó ti máa ń rí bẹ́ẹ̀ láwọn táìmù tán rò pé ó ti kú, á kàn tó déédéé jí padà ni, tí wọ́n máa lù lálùfẹ́ pa báyìí, á tún ta jí padà. Ṣèbí ìyá ẹ̀ sọ, ó ló ti lù nínú ìkan ti ṣẹlẹ̀ rí bí ọjọ́ bíi mélòó kan, ó lọ́jọ́ 3 báyìí tí ò lè lajú, tó ń lù bí wèrè tó ní tí ò lè lajú fọjọ́ 3, ìjọ kẹta báyìí ló tó táwọn mọ́ọ̀bù gbogbo ara Mohbad. Àwọn máa fọkàn sí, so wọ́n mọ̀ fi lẹ̀ pàtó wá rí pé ó ti lọ tán. Ẹ bàbá dẹ̀ gbé yọ̀ sí láyà, wọ́n ti fi lé spirit rẹ̀ lọ, wọ́n gbé spirit sí láyà, wọ́n dẹ̀ tán. Kí ni àwọn injection tí wọ́n náà bá nínú ara rẹ̀? Ẹ rádúdú injection tán náà bá nínú ara rẹ̀. Wọ́n ní ọlọ́pàá kó syringe, ẹ̀gbọ́n Wùmí ló sọ níjọ́ tó wá ṣe interview ń bí. Ó ná bá syringe 6, ó ní náà sí 6 ni. Ó ní wọ́n kó a lot of àwọn syringe kéékèèké yẹn tó máa fi ń fa ẹ̀jẹ̀ yẹn. Ó ní wọ́n kó a lot nínú ilé. Ó ní wọ́n kó àwọn syringe kéékèèké yẹn púpọ̀. Ó ní olólọ́pàá kó lọ. Wọ́n dẹ̀ láwọn bá nǹkan tọ́lọ́pàá náà tó kà. Kí ni irú syringe yẹn, kí ló ń ṣe nínú ilé tó ṣe pọ̀ tó bá? Kí náà fi ń fà? Kí náà fi irú àwọn syringe? Because measurement àwọn sleeping tablet, àwọn burúkú, àwọn midazolam, according to anonymous, allegedly anonymous ní midazolam injection ni wọ́n ń fún un. Ó dẹ̀ máa máa sùn lọ bẹ́ẹ̀ ni. Àwọn midazolam tó fi máa ń ṣe operation, àwọn oògùn injection tó fi ń ṣe operation ni. Kí ni wọ́n gbà lára Mohbad? Kí lẹ là lára ẹ̀? Kí lẹ mú lọ lára ẹ̀? Kí lẹ ṣe lára ẹ̀? Ṣé ẹ wá sọ operation nù lé ni? Kí ni iṣẹ́ tí nọ́ọ̀sì wọ́n ṣe sọ wá sọ operation? Ṣé Monday gan ni nọ́ọ̀sì wá ṣiṣẹ́ tiẹ̀ àbí Tuesday? Torí Monday, Tuesday àárọ̀ ní dírẹ́bà náà ti pè wọ́n. Nọ́ọ̀sì lóde láago 8 sáàgọ́ ní ọlọ́pàá dẹ̀ gbọ́ gbogbo yẹn, wọn dẹ̀ tí arrest wọn. Wùmí dẹ̀ ń lọ káàkiri, ó dẹ̀ ń ṣe fàájì ká, ẹ̀dẹ̀ náà fẹ́ gbé Wùmí, ẹ̀dẹ̀ lẹ́ ń wá lọ́ọ̀yà kan, ẹlẹ́ẹ̀sìn wàhálà kan. Nígbà tó ń pe Joseph Ọlọ́ba, ó gbọ́, ó dùn ún, but ó gba kámú straight ni, because ó ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀, but kò kàn mọ̀ pé kinní yẹn máa wáyé. Òun náà gba kámú kására láti jọ Monday, ó kására, ó wá dúró di ọjọ́ Tuesday. Wọ́n náà máa pè é. Ìyá Mohbad débẹ̀ ní Monday o. Ìyá Mohbad lọ bẹ̀ ní Monday. Ó rán pè ní Monday yẹn pé ọmọ yẹn ti lọ, ó dẹ̀ débẹ̀. Bàbá nìkan ni ò débẹ̀ ní Monday. Ó dẹ̀ débẹ̀, but ó mọ̀ láti jọ Monday yẹn, is aware of everything. Òun lọ bẹ̀ rí lọ pé ń control tán, control rẹ̀ ni wọ́n lọ. Àwọn nǹkan ló ń control rẹ̀ kí gbogbo wọn release first number wọn síta. First number tí gbogbo ayé mọ̀ fún wọn, kì í sọ lẹ́lòmíì wọn. Wọ́n ní nọ́mbà méjì tán máa máa lò fún wọn tán fi ń pè wọ́n. Ṣé kìí sórí WhatsApp náà ti ń kọ́ wọn? Ṣé WhatsApp àbí Messenger kan náà fi ń pè wọ́n? Talent tó ń control wọn, torí ẹni tó ń pè wọ́n ní kó máa gbé bọ̀ ni kó wá sí ní kíákíá. Lòun náà fi sọ mi pé I'm going to bury him in, we are going to bury him immediately, according to Dr. M, lawyer Mohbad Sanmi. Ó lò ní kó má ti lọ sí. Ó ló sọ pé no, I'm going to do it immediately, ní kíákíá. Ó délé, ó wọlé, ó ráṣọ ẹ̀jẹ̀ lókè, ó pariwo síta. Èèyàn kan wá ní ó ní kẹ́ ẹ lọ ró o, bàbá ẹ lọ ró o. Kí ni kó lọ ró? Ta ló gbéjẹ́ wún tó ní kó lọ ró? Ìtàn tanra rẹ̀ lẹ́ ń tajà. Ṣé bàbá ti múra ilé babaláwo rí ni? Òun dẹ̀ mọ́mọ́ yí láwọn yẹn lórí ni Wùmí yí láwọn yìí lórí, but wọ́n ti jẹ́wọ́ fún Wùmí àti ẹ̀já o. Báwọn ti bíbá ti wàá parí iṣẹ́ tiwọn, Wùmí àti ẹ̀nà kọ́kọ́ jọ pa. Wùmí gan ló kọ́kọ́ ṣe níjàmbá o, according to àdúrà o.
Òun ló push ẹ o tó ìforí lálẹ́ o tó ikú o, kó tó di pé àwọn tí ó wà gbẹ̀tọ́ wọn tó gbẹ̀tọ́ wọn o. Àbádúrà kan ló sọ fún yín, ó ló forí, ó ló push ẹ ní Mohbad forí gbá táìsì ló ikú. Àhà, wọ́n sì ti ṣàlàyé fún bàbá báwọn, ó sì ti ká sára. Kéèyàn gbọ́ kú ọmọ níjọ́ ọmọdé kò ká sára tí ò bá ní tó wà nù ẹ. Ẹ mọ̀ pé kú Mohbad wà compromise, ikú mọ́lẹ̀ wà compromise náà fi lè pè yẹn. Ọlọ́mọdé ń pè mí pé àbúrú lọ́jọ́ Monday, bàbá sì gbẹnu dákẹ́, kò sì sọ̀n kẹ́kẹ́, ó jẹ́ ẹ̀dẹ̀ kára tí ò bá jẹ́ ní tó ṣẹlẹ̀. So ìdí nìyẹn nígbà tó wá dijọ́ tí bàbá ń béèrè àdúrà sẹ́yìn pé ọ̀kan tó kù nù wọn àdẹ̀ jọjà, ó wá ń béèrè lọ́wọ́ àdúrà pé àdúrà, ó pè ìyá Mohbad pé àdúrà ńkọ́? Ó ló ń sùn, torí mọ̀ pé òun ló tún wà nínú ilé tó tún lè ṣàlàyé a lot. Bó tilẹ̀ pé bàbá náà ti mọ ohun tó ń ṣẹlẹ̀ gangan. Ṣé rò pé Joseph Ọlọ́ba náà wá kéré nínú ayé lọ́dọ̀ àwọn tán jọ jẹ́lẹ́gbẹ́kẹ́gbẹ́ wọn, àwọn ẹgbẹ́ ìyànà pátá àtàgége tán jọ ṣe? Àbẹ́wọ̀n pé jòsí náà, òun náà láwọn ẹgbẹ́ ìyànà pàjá tán jọ ṣe. Èèyàn tó bá dájú tí ò dájú kan, tó jẹ́ èèyàn rẹ̀ kan, èèyàn gidi kan, abiyamọ gidi kan, tó wà kẹrin kan, tó tún ní emotion lára, ọmọ ó wà ọmọ ṣúárì, yóò mọ wọ kóòtù olórí ibú àtagbádá wèrè kiri, yóò lórin ló kàn fún un. Kò tiẹ̀ ní ọ̀nà pé bóyá kò tiẹ̀ kọ́kọ́ wá gbogbo ọ̀nà bọ́mọ yẹn ṣe máa rí ìdájọ́. Tí ò bá wá rí ìdájọ́, gbogbo ọ̀nà bí àṣírí wọn ṣe kọ́kọ́ máa wà ní public kó n tó gbégbó orin. Ẹ̀ẹ́rí tó ń ṣe fàájì kà ní, ẹ̀ẹ́rí tó rẹ́rìn ká ní, because ó ti mọ tó ṣẹlẹ̀ sọ́mọ rẹ̀. Ó kàn wá gbowó owó tán gbà fún Wùmí, òun náà wá gba tiẹ̀ ní lọ́wọ́ yín. Ẹ bíi 200 million tán gbà fún Wùmí, òun náà wá gba 87 million lọ́wọ́ yín. Ó sì pẹ̀lú tinú Access Bank tiẹ̀ náà ti di, á ti wọ bíi 200, bí 150 àbí 180 million lọ, á tiẹ̀ ti wọ 200 million náà. Wọ́n ó wá gba tiẹ̀ ní public ni, òun náà wá gba tiẹ̀ ní sẹ́ńtì, ó wá gba tiẹ̀ ní public ni, kò sí nǹkan kan, wá gba tiẹ̀ ní. Ntúwù mi ṣe wọn jọ ń jọlé òṣì ara wọn ni. Ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú, ikú tó yẹ kí Jòsí kú ni Mohbad gbà kú. Wùmí ti ń gba títí wù Liam fún Liam, òun náà yà ń gba tiẹ̀ lọ́wọ́ yín one one ni. So ìgbà tó di ìgbà tó wá ń gbàdúrà, ó pẹ́ mọ̀ pé ìyá ló máa pè, àdúrà ògbé kọ́, ọmọ mi ń kọ́, ọmọ ń kọ́, ó ló ń sùn. Ah, òun wò pé ní wò pé kó kúrò níbẹ̀ yẹn o, kó kúrò nítorí pé Wùmí dà, inú ń bí Jòsí sí Wùmí ni. Ìjà ti wà láàrin wọn, ìdánú tí ò lè yé ẹ̀dá Ọlọ́run kan láàrin ẹ̀yin òpè òpè tẹ́ kìí ṣe, tẹ́ ẹ̀ ṣe ọ̀gbẹ̀rì níyín, ẹ̀ ń sanwó ọ̀gbẹ̀rì yín kò lè yé yín. Ìjà Wùmí àti Jòsí, ìjà wo ni wọ́n ń jà? Ń ló fi nígbà mọ́mọ́ mi kú ọbẹ̀ o, torí àkúkú mọ̀ bóyá poison náà fún jẹ, torí ó wò pé ọ̀nà wo ló gbà ṣe, because ọ̀nà tó máa wà tó máa kọ́kọ́ gbà ṣe ìsídà kan poison ẹ̀ kó kú dànù, kán lè wá parí iṣẹ́ tiwọn, káwọn industry god tí Wùmí sọ kán wá tó wá gbẹ̀tọ́ tiwọn, ẹ̀hẹ́, tàbí kó fọ́ ní nǹkan lórí ìkànnì méjèèjì. Ó lè lọ jẹ́ poison ló jẹ báwọn. Ẹ mọ̀ kí bàbá Mohbad tó sọ ọ̀rọ̀ yẹn, ṣẹ́yìn mọ̀ bóyá àwọn ìlànà tí wọ́n là sílẹ̀ fún wọn pé ọ̀nà bí wọ́n ṣe pàmì sídà kan fún ní poison jẹ kó kú dànù tàbí kànáà pa, ọ̀nà méjì ni. Wọ́n dẹ̀ ti mọ̀ pé Sam Larry, Naira Marley ò sí ní Nàìjíríà táìmù yẹn. Ó wò pé táwa ló fẹ́ lù pa gbogbo. Ó mọ̀ pé Wùmí àti ẹ̀ máa ń jà gan-an, kò mọ̀ pé lílù yẹn, ìjà kan jà yẹn, kò mọ̀ pé yẹn lè gba ẹ̀mí dànù. Poison ló tó fọkàn sí. Ìgbà tó wá sọ pé ṣe mọ̀ pé ọmọ yín gangan kúkú ló dáná ìtàn jẹ́ kẹjọba bá wa sọ pé poison ni, ẹ mọ́ gbàgbé pé màá kúkú yí lọ́mọ yín lórí. Òwe ni Wùmí pa fún wọn, kì í ṣe kò mí wípé àdúrà ló ń sọ pé òun ló fún ní poison jẹ. Ẹni bá ní làákàyè tó mọ analysis, tó lè analyse ọ̀rọ̀, àmọ́ tí Wùmí sọ ń bẹ̀ yẹn wípé ẹ bá mi pe ọmọ mi kó wá o, kán kó ọgbọ́n kúrò ń bẹ́ àtìyá Mohbad, k'everybody yín kúrò ń bẹ̀ yẹn, torí eléyìí tó tún kò wọn ò lè gbà kán pàdánù o, torí kọ́mọ̀dé pé wọ́n máa lọ fún yẹn ní poison jẹ dànù. Nígbà tí ò bá kúkú ṣe kíní, wọ́n máa poison yẹn náà sígbósígbó kíní kan, bóyá poison èyí tó ń kọ́kọ́ padà kọ́kọ́ ẹ bá wá jẹ́ yẹn ni. Ẹ lọ tún fídíò tí Wùmí sọ pa poison jẹ. Ó ń sọ fún yín ni pé ó bá jẹ́ yẹn ni, àdúrà ló kúkú dáná last. Ó mọ̀ọ́mọ̀ fi wúkú ọwọ́ àlọ́ba ni pé ó ní agbára láti lè sọ wípé ó bẹ́ẹ̀ bá ní poison ni, òun ó sọ pé àdúrà ló dáná jẹ. Ẹ̀yin ẹ lọ máa kígbe ń ta, ẹ sọ pé èmi ni mo ṣe báyìí fọmọ yín. Èmi náà ní oúnjẹ ló jẹ, ẹni tó jẹ ń jẹ last, ẹni tó ṣe indomie tó jẹ, àdúrà ló ṣe indomie tó jẹ. Whereas kò lè fi yẹn mu, torí pé ó indomie tí Wùmí sọ ń parẹ́, ó ní gbogbo àwọn làwọn jọ jẹ.
DJ Bami ló kọ́kọ́ sọ, ó ní gbogbo àwọn kọ́kọ́ jẹ Indomie yẹn. Even Wùmí gan ló tó wá serve ti Mohbad. Tó bá gbàdúrà ló serve ti Mohbad sí, ẹ lè ló bu nǹkan sí, bọ̀ Wùmí ló serve oúnjẹ ti Mohbad. Wùmí lè fi nǹkan sí, bọ̀ tó máa sọ wípé àdúrà ló kúkú dáná oúnjẹ. Wọ́n fìyẹn húkọ ọwọ́ Joseph Alọ́ba ni wípé anything, gbogbo ọ̀nà ló lè gbà, gbogbo ọ̀nà ló fi máa wúkọ ẹ̀. Àwọn nǹkan tó fi ń wìn yẹn, ibi tí ìyá Mohbad ti ń kọ̀ ni Wùmí ti gbọ́. Ìyá Mohbad ló sọ fún Wùmí, torí ìyá Mohbad náà sọ pé ṣe bó ní kí n parọ́ mọ́ ọmọ yẹn, ó ní kí n parọ́ mọ́, ó ní kí n parọ́ mọ́, because ìyá Mohbad, bàbá Mohbad, ohun tí Wùmí ṣe ni bàbá fi ń bínú, tó fi ń jà láti kẹ̀yìn sí Wùmí pé kán lè fi gbé n tó ń ṣe nìyẹn. But ìyá Mohbad ọ̀gbẹ̀rì ni. Joseph Alọ́ba nìkan lọ̀rọ̀ yẹn yé. Josi Wùmí nìkan ló yé, kò má lè yé nìkan kan. Gbogbo bí ohun tó ń lọ ó wá láàrin Wùmí àti Josi. Mo ní Wùmí àti bàbá ló yé gbogbo ìjà tó ń ṣẹlẹ̀ láàrin wọn, kò má léye ẹnìkan kan o, àfàwọn méjèèjì nìkan ló yé. Ìjà wèrè tán jà, ó yá àwọn méjèèjì. Ṣé jà physical ẹ̀ jà bàbá àti ìyá àti ìyàwó àti bàbá ọkọ, ìyàwó àti bàbá ọkọ, ṣé jà physical ẹ̀ ń jà? Ẹ sọ fún wa. Wọ́n bá gbowó fún ìyàwó léde, bàbá náà dìde lọ́la, yóò wá gba tiẹ̀. Ẹja wèrè yóò lórí ibú bí ti bí bá jójó kiri léde tó ń jóká, bàbá náà tún wá jójó tiẹ̀ náà lẹ́nu. Bí fọ́tò ìyàwó bá go viral lẹ́nìí, tí bàbá náà máa go viral lọ́túnla. Kí ló tẹ̀ ń ṣe competition láàrin ara yín? Kí ló tẹ̀ ń ṣe competition? So therefore, Mohbad ò jẹ́ poison according to DJ Bami. Wọ́n ní mo àdúrà ló ṣe Indomie, gbogbo àwọn dẹ̀ làwọn jọ jẹ́. Wùmí ní àdúrà ṣe Indomie, Indomie ló jẹ láàárọ̀ ọjọ́ yẹn, ó wà nílé. Even gbogbo àwọn làwọn jọ jẹ́, òun gan lòún serve Indomie ti Mohbad, pé torí Mohbad bí ó po Indomie. That means tí Mohbad bá jẹ poison, sẹ́bọ́ ló ti bí jáde. So kì í ṣe Indomie, gbogbo náà jọ jẹ Indomie. Torí tàdúrà bá fẹ́ poison, ó yẹ gbogbo ló yẹ kán kú, gbogbo dẹ̀kọ́ náà kú, ẹnìkan ṣoṣo nínú wọn ló kú. So poison kan ló pa bàbá kan ní kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀ ni. Sẹ́yìn gan mọ̀ bóyá ìyá Mohbad gan sọ kàtàkàtà ni, àbí sẹ́yìn gan tún mọ̀ bóyá àwọn nǹkan náà tó ń pe jòsí pé kó sọ nǹkan yẹn fún ìyá Mohbad láti fi lè finish ẹ̀ kí Wùmí àwọn wọn ti máa mọ̀ pé Wùmí máa record wọn, wọ́n wá ní sọ nǹkan báyìí. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tí jòsí ṣe ní time yẹn, they are controlling him. Lọ sáré lọ sin ọmọ yẹn, wọ́n ń control rẹ̀ ní. Kí ni nísì tán sin ọmọ tán? Ọmọ tẹ́ ẹ gbé, tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ lọ sin ní immediately, ẹ wá sí tán, ẹ wá mú concrete lẹ́ fi bury orí ọmọ. Kírẹ́tàn concrete orí Mohbad wáì tí wọ́n rẹ́ orí ẹ̀ bí ìgbà tán bá daṣọ bo, wọ́n bá daṣọ bo kòkó mọ́lẹ̀, bí ìgbà tán bá daṣọ bo apẹ̀rẹ̀ tòmẹ́tò. Ẹ rí bọ́n ṣe rẹ́ ni àwọn concrete tó thick, ẹ rí pé òun náà lò fún ni, tí concrete ni wọ́n lò fún òkú ọmọ ẹ̀. Wáì tí wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ sáré concrete rẹ̀ pápápá. Ìgbà tó tún wá sí nǹkan tó fi akílódé, ẹ wá mú orí ọmọ yẹn rìn mọ́lẹ̀ báyìí nínú pósí. Pósí yẹn bó ṣe sẹ́nu gangan rèé, ẹ tún kàn lọ́rùn sínú pósí, wọ́n tún kàn ọ̀rùn rẹ̀ dànù. Wáì tó fi kàn ọ̀rùn ẹ̀ sínú pósí? Àwọn wò pé kó kú fínfínfínfín kó tó di pọ́n máa announce ẹ̀. Ìgbà tán wá rí i pé kò kúkú jí dijọ́ kejì yẹn, bẹ́ẹ̀ dẹ̀ ní injection náà ń fún un, torí ọlọ́pàá náà ló kó jẹ̀sán. Ẹ ṣàgbọ́ tí toxicology yìí bí pathology ní ọ̀nà bá a lot of injection lára Mohbad. Àwọn injection wèrè wo ni wọ́n bá lára Mohbad? Kí ni ìdí? Pain wo ni Mohbad ń go through tẹ́ ẹ fi fún nírú injection burúkú yẹn àti kan náà tán tó náà dárúkọ? Kí ló dé tẹ́ ẹ? Wọ́n fẹ́ wò ó tí wọ́n fi announce ẹ̀ ní Monday yẹn, wọ́n fẹ́ wò bóyá ó ti kú fínfín, wọ́n fẹ́ wò bóyá ó ti kú tán yányán, torí àìmọye nǹkan míì tó ti ṣẹlẹ̀ sí ọmọ yẹn tó yẹ kó ti kú tí ò kú. Wọ́n náà ti nà rí gan pé ọjọ́ 3 kò lè dìde, tí ò lè mí. Inú fi máa ní bó ṣe máa ń dákú nù, bó ṣe máa ń dákú nìyẹn, ń tán sọnù, bó ṣe máa ń dákú nù, because ó ti máa ń rí bẹ́ẹ̀ láwọn time tán rò pé ó ti kú, á kàn tó déédéé jí padà ni, tí wọ́n máa lù lálùfẹ́ pa báyìí, á tún ta jí padà.
Ṣebí ìyá ẹ̀ sọ, ó ló ti lù nínú ìkan ti ṣẹlẹ̀ rí bí ọjọ́ bíi mélòó kan, ó lọ́jọ́ 3 báyìí tí ò lè lajú, tó ń lù bí wèrè tó ní tí ò lè lajú fọjọ́ 3. Ìjọ kẹta báyìí ló tó táwọn mọ́ọ̀bù gbogbo ara Mohbad. Àwọn máa fọkàn sí, so wọ́n mọ̀mọ́ fi lẹ̀ pàtó wá rí pé ó ti lọ tán. Ẹ bàbá dẹ̀ gbéyọ̀ sí láyà, wọ́n ti fi lé spirit ara ẹ̀ lọ. Wọ́n gbé spirit sí láyà, wọ́n dẹ̀ tán. Kí ni àwọn injection tí wọ́n ná bá nínú ara rẹ̀? Ẹ rádúdú injection tán ná bá nínú ara rẹ̀. Wọ́n ní ọlọ́pàá kó syringe, ẹ̀gbọ́n Wùmí ló sọ níjọ́ tó wá ṣe interview ń bí. Ó ná bá syringe 6. Ó ní náà sí 6 ni. Ó ní wọ́n kó a lot of àwọn syringe kéékèèké yẹn tó máa fi ń fa ẹ̀jẹ̀ yẹn. Ó ní wọ́n kó a lot nínú ilé. Ó ní wọ́n kó àwọn syringe kéékèèké yẹn púpọ̀. Ó ní olólọ́pàá kó lọ. Wọ́n dẹ̀ láwọn bá nǹkan tọ́lọ́pàá náà tó kà. Kí ni irú syringe yẹn, kí ló ń ṣe nínú ilé tó ṣe pọ̀ tó bá? Kí náà fi ń fà? Kí náà fi rú àwọn syringe? Because measurement àwọn sleeping tablet, àwọn burúkú, àwọn midazolam, according to anonymous, allegedly anonymous, ní midazolam injection ni wọ́n ń fún un. Ó dẹ̀ máa máa sùn lọ bẹ́ẹ̀ ni. Àwọn midazolam tó fi máa ń ṣe operation, àwọn oògùn injection tó fi ń ṣe operation ni. Kí ni wọ́n gbà lára Mohbad? Kí lẹ là lára ẹ̀? Kí lẹ mú lọ lára ẹ̀? Kí lẹ ṣe lára ẹ̀? Ṣé ẹ wá sọ operation nù lé ni? Kí ni iṣẹ́ tí nọ́ọ̀sì wọ́n ṣe sọ wá sọ operation? Ṣé Monday gan ni nọ́ọ̀sì wá ṣiṣẹ́ tiẹ̀ àbí Tuesday? Torí Monday, Tuesday àárọ̀ ní dírẹ́bà náà ti pè wọ́n. Nọ́ọ̀sì lóde láago 8 sáàgọ́ ní ọlọ́pàá dẹ̀ gbọ́ gbogbo yẹn, wọn dẹ̀ tí arrest wọn. Wùmí dẹ̀ ń lọ káàkiri, ó dẹ̀ ń ṣe fàájì ká. Ẹ̀dẹ̀ náà fẹ́ gbé Wùmí, ẹ̀dẹ̀ lẹ́ ń wá lọ́ọ̀yà kan, ẹlẹ́ẹ̀sìn wàhálà kan. Nígbà tó ń pe Joseph Ọlọ́ba, ó gbọ́, ó dùn ún, but ó gba kámú straight ni because ó ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀, but kò kàn mọ̀ pé kinní yẹn máa wáyé. Òun náà gba kámú kására láti jọ Monday, ó kására, ó wá dúró di ọjọ́ Tuesday. Wọ́n náà máa pè é. Ìyá Mohbad débẹ̀ ní Monday o. Ìyá Mohbad lọ bẹ̀ ní Monday. Ó rán pè ní Monday yẹn bí ọmọ yẹn ti lọ, ó dẹ̀ débẹ̀. Bàbá nìkan ni ò débẹ̀ ní Monday. Ó dẹ̀ débẹ̀, but ó mọ̀ láti jọ Monday yẹn, is aware of everything. Òun lọ bẹ̀ ní lọ pé ń control tán, control rẹ̀ ni wọ́n lọ. Àwọn kan ló ń control rẹ̀ kí gbogbo wọn release first number wọn síta. First number tí gbogbo ayé mọ̀ fún wọn, kì í sọ ẹlòmíì wọn. Wọ́n ní nọ́mbà méjì tán máa máa lò fún wọn tán fi ń pè wọ́n. Ṣé kìí sórí WhatsApp náà ti ń kọ́ wọn? Ṣé WhatsApp àbí Messenger kan náà fi ń pè wọ́n? Talent tó ń control wọn, torí ẹni tó ń pè wọ́n ní kó máa gbé bọ̀ ni kó wá sí ní kíákíá. Lòun náà fi sọ mi pé I'm going to bury him in, we are going to bury him immediately, according to Dr. M, lawyer Mohbad Sanmi. Ó lò ní kó má ti lọ sí. Ó ló sọ pé no, I'm going to do it immediately, ní kíákíá. Ó délé, ó wọlé, ó ráṣọ ẹ̀jẹ̀ lókè, ó pariwo síta. Èèyàn kan wá ní ó ní kẹ́ ẹ lọ ró o, bàbá ẹ lọ ró o. Kí ni kó lọ ró? Ta ló gbéjẹ́ wún tó ní kó lọ ró? Ìtàn tanra rẹ̀ lẹ́ ń tajà. Ṣé bàbá ti múra ilé babaláwo rí ni? Òun dẹ̀ mọ́mọ́ yí láwọn yẹn lórí ni Wùmí yí láwọn yìí lórí, but wọ́n ti jẹ́wọ́ fún Wùmí àti ẹ̀já o. Báwọn ti bíbá tiẹ̀ wá parí iṣẹ́ tiwọn, Wùmí àti ẹ̀nà kọ́kọ́ jọ pa. Wùmí gan ló kọ́kọ́ ṣe níjàmbá o, according to àdúrà o. Òun ló push ẹ o tó ìforí lálẹ́ o tó ikú o, kó tó di pé àwọn tí ó wà gbẹ̀tọ́ wọn tó gbẹ̀tọ́ wọn o. Àbádúrà kan ló sọ fún yín, ó ló forí, ó ló push ẹ ní Mohbad forí gbá táìsì ló ikú. Àhà, wọ́n sì ti ṣàlàyé fún bàbá báwọn, ó sì ti ká sára. Kéèyàn gbọ́ kú ọmọ níjọ́ ọmọdé kò ká sára tí ò bá ní tó wà nù ẹ. Ẹ mọ̀ pé kú Mohbad wà compromise, ikú mọ́lẹ̀ wà compromise náà fi lè pè yẹn. Ọlọ́mọdé ń pè mí pé àbúrú lọ́jọ́ Monday. Bàbá sì gbẹnu dákẹ́, kò sì sọ̀n kẹ́kẹ́. Ó dẹ̀ kára tí ò bá jẹ́ ní tó ṣẹlẹ̀. So ìdí nìyẹn nígbà tó wá dijọ́ tí bàbá ń béèrè àdúrà sẹ́yìn pé ọ̀kan tó kù ní wọn àdẹ̀ jọjà. Ó wá ń béèrè lọ́wọ́ àdúrà pé àdúrà, ó pè ìyá Mohbad pé àdúrà ńkọ́? Ó ló ń sùn. Toró mọ̀ pé òun ló tún wà nínú ilé tó tún lè ṣàlàyé a lot. Bó tilẹ̀ pé bàbá náà ti mọ ohun tó ń ṣẹlẹ̀ gangan. Ṣe rò pé Joseph Ọlọ́ba náà wá kéré nínú ayé lọ́dọ̀ àwọn tó ń jọ jẹ́lẹ́gbẹ́kẹ́gbẹ́ wọn, àwọn ẹgbẹ́ ìyànà pátá àtàgége tó ń jọ ṣe? Àbẹ́wọ̀n pé jòsí náà, òun náà láwọn ẹgbẹ́ ìyànà pàjá tó ń jọ ṣe. Èèyàn tó bá dájú tí ò dájú kan, tó jẹ́ èèyàn rẹ̀ kan, èèyàn gidi kan, abiyamọ gidi kan, tó wà kẹrin kan, tó tún ní emotion lára, ọmọ ó wà ọmọ ṣúárì, Yóò mọ̀ wọ kóòtù olórí ibú àtagbádá wèrè kiri, yóò lórí ló kàn fún un. Kò tiẹ̀ ní ọ̀nà pé bóyá kò tiẹ̀ kọ́kọ́ wá gbogbo ọ̀nà bọ́mọ yẹn ṣe máa rí ìdájọ́. Tí ò bá wá rí ìdájọ́ o, gbogbo ọ̀nà bí àṣírí wọn ṣe kọ́kọ́ máa wà ní public kó n tó gbégbó orin. Ẹ̀ẹ́rí tó ń ṣe fàájì ká ní, ẹ̀ẹ́rí tó rẹ́rìn ká ní, because ó ti mọ tó ṣẹlẹ̀ sọ́mọ rẹ̀. Ó kàn wá gbowó, owó tán gbà fún Wùmí, òun náà wá gba tiẹ̀ ní lọ́wọ́ yín. Ẹ bíi 200 million tán gbà fún Wùmí, òun náà wá gba 87 million lọ́wọ́ yín. Ó sì pẹ̀lú tinú Access Bank tiẹ̀ náà ti di, á ti wọ bíi 200, bíi 150 àbí 180 million lọ, á tiẹ̀ ti wọ 200 million náà. Wọ́n ó wá gba tiẹ̀ ní public ni, òun náà wá gba tiẹ̀ ní fẹ́ǹtì mọ̀, ó wá gba tiẹ̀ ní public ni, kò sí nǹkan kan, wá gba tiẹ̀ ní. Ntúwù mi ṣe wọn jọ ń jọlé òsì ara wọn ni. Ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú, ikú tó yẹ kí Jòsí kú ni Mohbad gbà kú. Wùmí ti ń gba títí wu Liam fún Liam, òun náà yà ń gba tiẹ̀ lọ́wọ́ yín one one ni. So ìgbà tó di ìgbà tó wá ń gbàdúrà, ó pẹ́ mọ̀ pé ìyá ló máa pè, àdúrà ògbé kọ́, ọmọ mi ń kọ́, ọmọ ń kọ́, ó ló ń sùn. Ah, òun wò pé níwò pé kó kúrò níbẹ̀ yẹn o, kó kúrò nítorí pé Wùmí dà, inú ń bí Jòsí sí Wùmí ni. Ìjà ti wà láàrin wọn, ìjánu tí ò lè yé ẹ̀dá Ọlọ́run kan láàrin ẹ̀yin òpè òpè tẹ́ kìí ṣe, tẹ́ ẹ̀ ṣe ọ̀gbẹ̀rì níyín, ẹ̀ ń sanwó ọ̀gbẹ̀rì yín kò lè yé yín. Ìjà Wùmí àti Jòsí, ìjà wo ni wọ́n ń jà? Ń ló fi ní bá mọ́mọ́ mi kú ọbẹ̀ o, torí àkúkú mọ̀ bóyá poison náà fún jẹ, torí ó wò pé ọ̀nà wo ló gbà ṣe, because ọ̀nà tó máa wà tó máa kọ́kọ́ gbà ṣe ìsídà kan poison ẹ̀ kó kú dànù, kán lè wá parí iṣẹ́ tiwọn, káwọn industry god tí Wùmí sọ kán wá tó wá gbẹ̀tọ́ tiwọn, tàbí kó fọ́ ní nǹkan lórí ìkànnì méjèèjì. Ó lè lọ jẹ́ poison ló jẹ báwọn. Ẹ mọ̀ kí bàbá Mohbad tó sọ ọ̀rọ̀ yẹn, ṣẹ́yìn mọ̀ bóyá àwọn ìlànà tí wọ́n là sílẹ̀ fún wọn pé ọ̀nà bí wọ́n ṣe pa mìsídà kan fún ní poison jẹ kó kú dànù tàbí kànáà pa, ọ̀nà méjì ni. Wọ́n dẹ̀ ti mọ̀ pé Sam Larry, Naira Marley ò sí ní Nàìjíríà táìmù yẹn. Ó wò pé táwa ló fẹ́ lù pa gbogbo. Ó mọ̀ pé Wùmí àti ẹ̀ máa ń jà gan-an, kò mọ̀ pé lílù yẹn, ìjà kan jà yẹn, kò mọ̀ pé yẹn lè gba ẹ̀mí dànù. Poison ló tó fọkàn sí. Ìgbà tó wá sọ pé ṣe mọ̀ pé ọmọ yín gangan kúkú ló dáná ìtàn jẹ́ kẹjọba bá wa sọ pé poison ni, ẹ mọ́ gbàgbé pé màá kúkú yí lọ́mọ yín lórí. Òwe ni Wùmí pa fún wọn, kì í ṣe kò mí wípé àdúrà ló ń sọ pé òun ló fún ní poison jẹ. Ẹni bá ní làákàyè tó mọ analysis, tó lè analyse ọ̀rọ̀, àmọ́ tí Wùmí sọ ń bẹ̀ yẹn wípé ẹ bá mi pe ọmọ mi kó wá o, kán kó ogbó kúrò ń bẹ́ àtìyá Mohbad, kẹ́fíbọ̀dì yín kúrò ń bẹ̀ yẹn, torí eléyìí tó tún kò wọn ò lè gbà kán pàdánù o, torí kọ́mọ̀dé pé wọ́n máa lọ fún yẹn ní poison jẹ dànù. Nígbà tí ò bá kúkú ṣe kíní, wọ́n máa poison yẹn náà sígbósígbó kíní kan, bóyá poison èyí tó ń kọ́kọ́ padà kọ́kọ́ ẹ bá wá jẹ́ yẹn. Ẹ lọ tún fídíò tí Wùmí sọ pa poison jẹ. Ó ń sọ fún yín ni pé ó bá jẹ́ yẹn ni àdúrà ló kúkú dáná last. Ó mọ̀ọ́mọ̀ fi wúkú ọwọ́ alọ́ba ni pé ó ní agbára láti lè sọ wípé bó bẹ́ẹ̀ bá ní poison ni, òun ó sọ pé àdúrà ló dáná jẹ. Ẹ̀yin ẹ lọ máa kígbe ń ta, ẹ sọ pé èmi ni mo ṣe báyìí fọmọ yín. Èmi náà ní oúnjẹ ló jẹ, ẹni tó jẹ ń jẹ last, ẹni tó ṣe indomie tó jẹ, àdúrà ló ṣe indomie tó jẹ. Whereas kò lè fi yẹn mu, torí pé ó indomie tí Wùmí sọ ń parẹ́, ó ní gbogbo àwọn làwọn jọ jẹ. DJ Bami ló kọ́kọ́ sọ, ó ní gbogbo àwọn kọ́kọ́ jẹ indomie yẹn. Even Wùmí gan ló tó wá serve ti Mohbad. Tó bá gbàdúrà ló serve ti Mohbad sí ẹ lè ló.